Your celebration of my life and contribution serve as a powerful affirmation that giving back to the society remains one of life's highest callings. So, having said that, please accept a token of 1 billion naira to be shared equally by all the clubs that are present here today. And I would like you to look for a project. I will like you to look for a project to put this money. I thank you for honoring me, and God will honor all of you. Thank you very much.
Bàbá Ìjẹ̀bú òkúté mi Musiliu ọmọ egungun jọ bí. Yorùbá Tennis Club láwa. Èní là ń celebrate bàbá wa, living legend, Sir Dr. Kessington Adébùkọ́lá Adébútú, CFR, Òdólé Òdúà, bàbá at 90, bàbá at 90, bàbá wa Sir Dr. Kessington Adébùkọ́lá Adébútú, bàbá ṣájọ mẹ́sàmọ́dún ó Adébùkọ́lá Adébútú Kessington CFR, Ọ̀dọ́lé Òdùà, ṣájọ mẹ́sàmọ́dún ó ìgbà ń bẹjọ́ lé nílùú gbẹlú lọ, ṣájọ máa ṣàmọ́dún ó. Ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Adébùkọ́lá Adébútú Kessington, ọmọ lótú Èrèlú tí ń dẹ́rù bá pé náà, ọmọ olúfowópè, ọmọ àlàbá pàárì, ọmọ obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin ìpẹ́rù nílé òdólé òdùnwà. Adébùkọ́lá, ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Ẹnu wọn ní ó pa wọ́n, Adébútú ó dá wà lójú ẹ̀yẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́, àsìkò ti tó àtàwọn sọ fún wọn pàṣíwájú wọn lẹ. Bàbá Ìjẹ̀bú kò ní burú forí kádé fìlà sórí kún ẹsẹ̀, kò ní burú forí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá? Ọmọ lótú Èrèlú, ọmọ àlàbá parí, bàbá Ìjẹ̀bú, ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá? Ọkọ yèyé lẹ́wọ̀n ìyá àbẹ́jì, bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Bàbá Ládì púpọ̀ Adébútú Làdó Làdó bá ń polórí bọ́lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jò lórí lọ. Adébùkọ́lá Adébútú àwọn ni bàbá wa, ẹ lọ gbà pé ẹ tó bàbá yín o, tàbá ti dójú ọ̀pọ̀. Túndé ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Bàbá ọlọ́jọ́ bí ọjọ́ àbí ni pàtàkì ọjọ́ ńlá ló jẹ́ tí màmá ń dunnú tí bàbá ń yọ̀ torí pé wọ́n bímọ tuntun. Tàbá ti wá ń gbọ́njú tí a bá ti dàgbà tàbá ń ṣiṣẹ́ owó ẹ̀tọ́ ní ká máa rántí ká sì máa ṣàjọyọ̀ ọjọ́ àbí ní ìsáyé ìwọ́dà ọmọ lọ́jọ́ bí gbé bọ́dì kó wá fẹsẹ̀ rájò. Òdólé Òdùwà, Òdólé Òdùwà, ọmọ Àlàbá parí, ọmọ lótú Èrèlú tó ń dẹ́rù bá pè náà. Bàbá Ìjẹ̀bú ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Túndé báyẹn bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálẹ̀ ó ti kú òní. Ìṣọ̀lá tún Túndé Musiliu Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ lẹ̀ àlùjọ ní kí a mọ́ sá. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀bú kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe wò náṣọ nílé o Adébútú, wò náṣọ nílé wò tún ràmú rẹ̀ wò mí ṣe yà bí ọba. Bàbá Ìjẹ̀bú kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe wò náṣọ nílé o, wò náṣọ nílé wò tún ràmú rẹ̀ wò mí ṣe yà bí ọba. Kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe. Ó yá gbogbo ọmọ rẹ mọ́ a ò ní kúkú òró, ẹ bá mi ṣàmì àṣẹ. Òrìṣà rẹ mọ́ àgbè wá níjà lásìkò Babátúndé Adéwálé. Gbogbo ọmọ rẹ mọ́ a ò ní kúkú òró, ẹ bá mi ṣàmì àṣẹ. Òrìṣà gámù àgbè wá níjà lásìkò Babátúndé Adéwálé. Bàbá Ìjẹ̀bú ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Bàbá Ládì púpọ̀ Adébútú bàbá incoming governor gbogbo Ògùn State kó máa lọ bẹ́ẹ̀. Ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lòun mọ́dọ̀dọ̀ ńlá Ìṣọ̀lá Túndé Musiliu sàmàwò wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ́ ya ẹ̀ kò ṣe fún wa rárá. Ṣájọ́ mẹ́sàn-án ó ìgbà ń bẹjọ́ lé nílùú gbẹlú lọ. Ṣájọ́ máa ṣàmọ̀dún o. Adébùkọ́lá Adébútú wọ́n fẹ́ràn gbígbẹ́ ìbọ̀fà Ifá. Wọ́n fòbí sísẹ́ ìbọ̀ ìṣà òòṣà òòṣà ìlẹ̀kẹ̀ ìtún méje méje ewé ayò àtẹ̀wé ìjókòó jẹ́ méje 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 ṣàjọmọ́ ṣàjọmọ́.
Ṣájọ máa ṣàmọ̀dún o. Ẹ jẹ́ kó máa dùn bó ṣe ń dùn. Bàbá wa sán Dr. Kessington Adébùkọ́lá bùtúbùtú owó babaládì. Bùtúbùtú ọmọ lóòtú èrèlú tí ń dẹ́rù bá pè náà. Ọmọ àlàbá olúfowó pé ọmọ obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin. Bàbá wa Kessington ọ̀dọ́lé gbogbo ọdún wa. Ọmọ ò jẹ́ pé bàbá ẹ̀ lórúkọ. Orúkọ la fi ń pa ládé Adébútú. Sẹ̀rí àtọ̀tọ̀ làwọn máa dá fún wọn. Gbàrọ̀ mi tọ́ lóhùn mọ́ ò lẹ́rù kí ni wọ́n ti ṣe àjíǹdọ̀ ṣe ń dọ́kọ. Ẹ wo mi àyà tó ń sọ fún láńlọ́ọ̀dù pé kó jáde. Babalá di púpọ̀ Ọlátúndé Adébútú, incoming governor. Selado Baba Dr. Abiola Ọlọ́rọ̀dé, Baba Bọ́láńlé, Baba Ṣẹ́gun, Baba Pẹ̀kún, Baba Jíbọ́lá, Baba Bísí, Baba Táyélolú, Baba Mọ́kànìdé, àná wọn lágọ̀ọ́ wòye. Ọkọ kò fowó rọ́lá Chief Mrs. Ìyá àbèjì. Ǹbá bèjì rẹ̀ ń bá jó, àìbèjì rẹ̀ ń dùn mí o. Ǹbá bèjì rẹ̀ ń bá jó, àìbèjì rẹ̀ ń dùn mí o. Kò fowó rọ́lá ọmọ àlè àjìlágọ̀ òye. Olórí yèyé ṣẹwà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ darúkọ mọ́. Ìbejì rẹ̀ wo èjì rẹ̀ ìjọ o, ẹ̀wọ́ èjì rẹ̀ ìjọ o, nítorí ìjọ ń bàbèjì rẹ̀ ràjò. Bàbá wa Sir Dr. Kessington Adébútú, ọmọ lótú Erelu tí ń dẹ́rù bá pé iná Ìpẹ́rù nílé. Bádébútú bá ń sọ̀rọ̀ bó ń ṣe bí ọba, ìgbéraga kọ́ rárá, Olúwa ló ń fún ní burújí tó fi ń dá gbẹ́dẹ́. Ọkọ Chief Mrs. kò fowó rọlá, ìyá àbèjì.
Bádébùtú bá ń sọ̀rọ̀ bó ń ṣe bí ọba, ìgbéraga kọ́ rárá, Olúwa ló ń fún ní burújí tó fi ń dá gbẹ́dẹ́. Àwọn láláṣẹ Premier Lotto. Bóyá Musiliu Babátúndé ẹ̀ta lóto kẹ̀sì máa gbàdúrà. Ẹ̀ta lóto kẹ̀sì máa gbàdúrà. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tí nọ́mbà yẹn lè wá? Ẹ̀ta lóto. 3 2 1 90 single 1 19 90 35. Ẹ̀ta ló tó kẹ̀sì máa gbàdúrà. Premier ẹ̀ta ló tó kẹ̀sì máa gbàdúrà. Ta ló lè mọ ìgbà tí nọ́mbà yẹn lè wá? Ẹ̀ta ló tó ẹ̀ ń gbàdúrà. Premier Lotto ni ẹ máa ta. Bùtúbùtú babaládì. Ọmọ olúfowópè ọmọ àlàbá pàárì. Ọmọ ìjìrẹ́ bàbá ìjìrẹ́. Kó máa lọ bẹ́ẹ̀ ẹ̀ta lótò. Bàbá ń jẹ̀bú ẹ̀ta lótò. Ẹ̀ta lótò àtọkùnrin àtobìnrin ẹ̀ta lótò. Premier Lotto ẹ̀ta lótò. Premier Lotto ni ẹ máa ta Musiliu Babátúndé. One banker, two sure, three direct àti permutation òun ni ẹ máa ta. Àwọn lolùdásílẹ̀ Kẹ̀sìntìn Adébútú Foundation tó ń jẹ́ CAF àtòrí ẹni tí ò sún wọn ṣe bàbá lọ́jọ́ bí. Ó yá òun kí wọ́n fọwọ́ ṣe. Ìjẹ̀bú ni máa fi kọrin fún bàbá wa Adébútú Kẹ̀sìntìn kí wọ́n fọwọ́ ṣe. Wònáṣọ nílé o, wònáṣọ nílé, mo tún rà mú rẹ̀, wòmí ṣe yà bí ọba. Adébútú kí wọ́n fọwọ́ ṣe. Kí wọ́n fọwọ́ ṣe. Kí wọ́n fọwọ́ ṣe. Wònáṣọ nílé o, wònáṣọ nílé, wò tún rà mú rẹ̀, wòmí ṣe yà bí ọba. Adébútú kí wọ́n fọwọ́ ṣe. Ọkọ olórí kò fowó rọlá, ọmọ Aláàjì lágọ̀ọ́ òye kí wọ́n fọwọ́ ṣe. Tẹ́ǹtẹ̀ mi òwe, tẹ́ǹtẹ̀ mi òwe. Owó kì í fowó lọ́rùn jẹ́ ń ṣe tèmi. Ẹ wá jẹ́ ká kọrin àtijọ́ kó mele máa dùn. Ẹ sàmì kan méjì yá o. Bàbá lókè má fi ìyà ṣe tiwọn láyé kárówó ṣe fújà.
Láyé ń bí. Bọ́mọdé sọ̀kò láàgẹ́ mọ́, kò ní kú kò ní rùn, aṣọ ẹ̀ ló máa pọ́n. Ẹ jọ̀wọ́ ẹ̀ máa ń dálẹ́kun. Ẹ má sọ fọmọdé kó fi náà sí ilẹ̀, tó bá jò lọ́wọ́ á mọ̀ pé ó ń ṣòro. Bàbá wa Dẹ́bùtú aládàra àgbà, ẹ lè ṣe bí ìtìjọ́ òun mọ́. Túndé, bọ́mọdé sọ̀kò láàgẹ́ mọ́, kò ní kú kò ní rùn, aṣọ ẹ̀ ló máa pọ́n. Ẹ jọ̀wọ́ ẹ máa ń dálẹ́kun. Ẹ má sọ fọmọdé kó fi náà sí ilẹ̀, tó bá jò lọ́wọ́ á mọ̀ pé ó ṣòro. Ṣé làdó bá mi ṣètọ́jú olórí kò fowó rọ̀lá. Ìyá àbẹ́jì ọ̀rọ̀ ìjì rẹ̀ ń go, ọ̀rọ̀ ìjì rẹ̀ ń go, èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o, ọ̀rọ̀ ìjì rẹ̀ ń go, ọ̀rọ̀ ìjì rẹ̀ ń go, èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o. Ìyá àbẹ́jì ijó ń kìlọ̀ bàjọ́ ń kó dọ̀mọ́, ara kìlọ̀ àbàdà ń kó dọ̀mọ́. Túndé kó máa lọ bẹ́ẹ̀ kò fowó rọ̀lá, má ṣe dáhùn lóhùn. Tán bá mi à ń wí wọn lóògùn ni wọ́n fi fọ́ ọkọ̀ jẹ. Kò fó tán bá mi à ń wí kò fowó rọ̀lá, tán bá mi à ń wí wọn lóògùn ni wọ́n fi fọ́ ọkọ̀ jẹ. Ó máa ń tọkọ ẹ ò gbà, ó máa ń tọkọ ẹ ò fẹ́. Tí bàbá bá lọ ń bínú pẹ́rẹ́, wá ní kó wá gbádùn lẹ́ẹ̀kan. Kò fowó rọ́lá. Tí bàbá bá lọ ń bínú pẹ́rẹ́, wá ní kó wá gbádùn lẹ́ẹ̀kan. Tán bá mi àwí kò fowó rọ́lá, tán bá mi àwí wà lóògùn ni wọ́n fi fọ́kọ̀ jẹ. Yèyé ṣe wá olórí kò fowó rọ́lá, aya ọ̀dọ́lé Òdúrà. Ẹ má dìtẹ̀ wọn, ẹ má dìtẹ̀ mọ́ rú wọn, ẹ ní dánwò wá tẹ́. Ẹ tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa, ẹ ní dánwò wá tẹ́. Báyìí bá ṣe yíyí kò fowó rọlá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálì, ó ti kú òní tàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Mùsílíyù Àyìnlámi Joshua o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùkò lẹ̀, àlùjọ ní kí a mọ̀ sá. Túndé ijó kìlà bàjọ́ ń kó dọ̀mọ́, ara kìlà bàdá ń kó dọ̀mọ́. Sọdọ́kẹ́ alámàlà onílé káyàkáyò, Àmọ̀kẹ́ alámàlà jọ̀wọ́ fún alámàlà jẹ. Iṣẹ́ tí kálukú bá ti mọ̀ ni kó máa tẹpá mọ́ o. Àmọ̀kẹ́ alámàlà jọ̀wọ́ fún alámàlà jẹ. Ẹ ń fọ mọ́kàn bá mi ṣètọ́jú Ọ̀túnba ọ̀nà bá ń jọ ọkọ̀ lórí fún mi láyọ̀. Èèyàn mú ìwà ọ̀dùnkọ̀yà mi ọkọ̀ Àmọ̀kẹ́ alámàlà ẹ̀ ń fọmọkàn. Gbogbo Wildland Club mo kí yín, gbogbo Yorùbá Tennis Club mo kí yín. Kó máa lọ bẹ́ẹ̀. Ọmọọba Dr. Rotimi Martins, President Island Club, kó máa dún. Ọmọọba Rotimi bá ń polórí bolórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́ọ̀mù torí pé olórí jò lórí lọ. Rotimi Martins lásìwájú yín.
Gbogbo Island Club ẹ lọ gbà fún o, ẹ lọ gbà pé ó tó bàbá yín o, tàbá ti dójú ọpọ́n. Kò ní lè wọ́ o, òwe kò ní lè wọ́ kájá fojú dẹkùn ariwo ọ̀la àwọn máa ti mọ̀ yẹn. Rotimi Martins jẹ́ kó yé wọn wípé ìpè ajálẹ̀ gbọ́n kì í ṣògì dán. Olórí kò fowó rọlá máa ń wọlé máa ń rọra ìyàwó bàbá wa bùtúbùtú bàbá làdó. Bùtúbùtú wérò wérò lẹ́yìn ẹ̀ ò ń bomi jọ́lá ìwà ẹ̀. Olórí kò fowó rọlá ìyá àbẹ́jì ìyàwó bàbá wa sá Dr. Adébútú Kẹ̀sìntì aya bàbá alájẹ́ gbogbo Lagos State ní tilẹ̀ tókò. Óyá Túndé gúgúrú lẹ́ndín fẹ́ni tí ò léyìn ọlọ́mọge tó dára tó rẹwà lẹ́gbẹ́ sí yàrá fákíyẹ̀yẹ́ òkóbó alábídí lẹ́gbẹ́ wá tẹni kó wá ṣe lọ́ọ̀yà láti wá kojú adájọ́ ohun tí ò lè ṣe lẹ́ra wọlé adití tó lọ gbé fóònù ẹ̀ nípa mi títí abẹ́rẹ́ lẹ́fẹ̀ẹ́ fi gúnyán tẹ́ni méjì tẹ́ni méjì tẹ́ni méjì là ń fẹ́ jẹ́ sùn abẹ́rẹ́ lẹ́fẹ̀ẹ́ fi gúnyán tẹ́ni méjì tẹ́ni méjì tẹ́ni méjì là ń fẹ́ jẹ́ sùn ìkó tilẹ̀ mú lọ́wọ́ tẹ̀fẹ́ wà kànga olórí kò fowó rọ̀lá ó yá òun ta ló sọ pé òní màmá káyì àní màmá. Ìyá àbẹ́jì ọ̀rọ̀ ìjì rẹ̀ o ọ̀rọ̀ ìjì rẹ̀ o èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ń ṣàwádà o ọ̀rọ̀ ìjì rẹ̀ o ọ̀rọ̀ ìjì rẹ̀ o èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o. Kò fowó rọlá wérò wérò lẹ́yìn ẹ̀ òun wo mi jọ́la ìwà ẹ̀. Kò fowó rọlá ìyá àbèjì ìyàwó bàbá wa Dr. Sá Adébútú Kẹsìntẹ̀ kò fowó rọlá ó yá ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ kò fowó rọlá kó máa lọ bẹ́ẹ̀ kò fowó kó máa lọ bẹ́ẹ̀ ìyá àbèjì ìyá àbèjì ìyá àbèjì kó máa lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni kó máa lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni kó máa lọ bẹ́ẹ̀. Musiliu Babátúndé mo dá dúró náà. Ìyàwó bàbá wa ìyá àbèjì máa ń wọlé máa rọra. Túndé. Ọládìpúpọ̀ máa ń gbọ́ àwọn tí ń pè ní ẹ̀sà ìdá o Àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyín mọ́ o. Ẹ̀yin tí ń perí wá ṣàìdá, gbogbo yín lẹ̀ ó fara ń jẹ́ ń gbà. Ọládipúpọ̀ ọmọ Adébútú. Ifá tó dá fún Ládọ̀, òun náà ló dá fún Musiliu ọmọ Egungun jọ̀bí. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ Ládò. Musitàbà iṣẹ́ yá. Ẹ jẹ́ kó máa dún bó ń ṣe ń dún. Ọládipúpọ̀. Ọkọ yèyé o Èrèlú. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ọládipúpọ̀ ọmọ Adébútú. Ó yá. Lógùn State. Ọládipúpọ̀ ìwọ ní sẹ́kàn o. Bàbá ti ṣe é lógo. Olúwa ẹ ṣe ń fẹ́ ní tẹ́ fún wa. Gbogbo ogun ń bẹ lẹ́yìn ẹ̀. Rẹ ló ń jọ Làdó, bàbá rẹ ló ń jọ. Bọ́mọ òjọ ṣòkòtò yóò jọ kíjì pa, bàbá rẹ ló ń jọ. Ìṣọ̀lá kò máa dún bó ṣe ń dún. Bí bàbá ṣe é ṣí àṣì bí ó sì ṣe é ṣí àfọ Làdó. Ọládipúpọ̀ Adébútú. Orin ẹni wérò wérò lẹ́yìn ẹ̀ ò ń bomijọ́lá ìwà ẹ̀. Ṣé Làdó wọn Nàìjíríà? Musiliu Babátúndé ẹnu wọn ni ó pa wọn. Làdó ó dá ẹ lójú ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́ àsìkò tí ó ti tó tó sọ fún wọn pàṣíwájú wọn ló jẹ́ kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ Kẹ́hìndé kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Akeem máa lọ bọ̀ kú kalẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ Túndé Ọládipúpọ̀ bẹ́ẹ̀ni kan kí ẹ kí ló ń rojọ́ sí níbi tẹ́gbẹ̀rún èèyàn ṣàfẹ́rí wa Àjànàkú kú kalẹ̀. Bàbá wa Bísí ọ̀ láti lọ ṣe dáadáa lẹ́dẹ́ Bísí ọ̀ láti lọ. Ọmọọba dada ẹkú kalẹ̀ sókò. Àjànàkú gbogbo Òṣòdì tí yín ló jẹ́ Àjànàkú ewé àjẹ́ àìsàn àjẹ́.
Prince Adémọ́lá Dàda óyá o, dàdà dáadáa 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 dàdá mọ́ṣẹ́ ẹ̀ dá ó mọ́ṣẹ́ òun dá sòkò ilé Ifẹ̀ nílé o sòkò sòkò àdá Adémọ́lá mo kí wọn, Adémọ́lá mo kí wọn. Wọn ló jẹ́ kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ sẹ́làdó kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ bẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Oya olórí Adétutù Adétutù oyè ń fẹsọ̀ Àyàkọ́lá ń wọlé ìyàwó ààrẹ ọ̀rọ̀ ni ẹ ṣètọ́jú Adébọ́lá Ìfáfọ́rẹ́ ọmọ ààrẹ olórí olórí kò máa dún bó ṣe mú dún Adétutù ta ló sọ pé òní màmá káyì àní màmá. Ta ló sọ pé òní màmá káyì àní màmá. Bámi ṣètọ́jú bàbá wa lókè ṣọ́pin Débọ́lá Débọ́lá ń jó orin Musiliu Túndé Egúnjọbí Ṣọlá o ìyìtọ́ba olúwa fún ẹ kò ní parẹ́ láyé ẹ̀ṣà mi kí n gbọ́. Bàbá Ọ̀nànúgà náwó Ìjẹ̀bú Igbó nílé ká ṣe Ìjẹ̀bú Igbó lọ́kàn ṣo ká ṣe Ìjẹ̀bú Igbó lọ́kàn ṣo ìrẹ́pọ̀ lódùn kájọ bára wa rẹ ká ṣe Ìjẹ̀bú Igbó lọ́kàn ṣo. Ẹ jẹ́ ń sáré fún yín lórin kékeré kan ó yá ó yá àwọn tí ń pè rí wá sáìdá o àmọ̀ yín o àmọ̀ yín o àmọ̀ yín àtúnyín mọ́ o ẹ̀yin tí ń pè rí wá sáì gbogbo yín lẹ̀ ó fara jẹ́ ń gbà. Adéọlá Òbẹ́ńbẹ́ ẹlùlù ẹ̀fún Òbẹ́ńbẹ́ lẹ́ṣù bẹ́ṣù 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 Òbẹ́ńbẹ́ lẹ́ṣù ọmọ torí ogun wáyé. Óyá àìlá ọ̀dà bẹ́ńbẹ́ máa ń gbọ́ bàlá òní sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọ̀rọ̀ tó bá ń pẹ́ wọ́n sì mí àtúmí túmí lẹ́nu dẹ́ńbẹ̀ Musiliu egungun jọ̀bí àlejò mi àkọrin àpàlà Túndé ìyẹn ò dífá ìgbéraga ń ṣe wọ́n Babátúndé Haruna bò ń tẹnumọ́ lójoojúmọ́ o àwọn dá wọn ò dá dán mọ́ àwọn dá wọn ò ní lóńgò dídán ni ó máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò dídán ni ó máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tù wò ìgbà ìgbà láìwá yóò máa dùn o. Òbẹ́ńbẹ́lẹ́ṣù ẹ̀tún lùlù ẹ̀ fún òbẹ́ńbẹ́lẹ́ṣù lẹ́ṣù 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 òbẹ́ńbẹ́lẹ́ṣù ọmọ torí ogun wáyé. Ẹ̀yin tí Ìkẹjà club ó wáyà ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ẹ̀yin tẹ́ ń ṣẹ́gbẹ́ yín jàtìjàtì ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí bó ṣe dára tó ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ṣe ẹ̀rẹ́gbẹ́ ire Ìkẹjà club ẹ̀yin tẹ́ ń ṣẹ́gbẹ́ yín jàtìjàtì ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí. Ẹ wá bá mi ṣètọ́jú Dáńsákì Dansaki Ìṣọ̀lá Túndé Dansaki máa ń gbọ́ gbé ń bá wọn ṣàìsùn òòrò. Ààrẹ bá mi kọ́lá lé ààrẹ gbogbogbò ọkọ lórí yèyé ààrẹ Adétutù bàbá Adébọ́lá. Ẹ bá mi rán bàbá létí, bàbá Àjẹ̀bù kọ́kàn fọwọ́ pa mí lórí mo ti dolówó. Bàbá Àjẹ̀bù wéró wéró lẹ́yìn ẹ̀ owó mi jọ́la ìwà ẹ̀. Àgbààgbà mẹ́ta ló lè mọ̀ díẹ̀ ta àjànàkú. Yóò bá yá ọmọ tí a bí lọ́jẹ̀ tí ò mọ bọ́n ṣe ń ṣàwo àjànàkú. Ó yá o, màríwò ee, àgàn ee. Yíkẹ́ni Alihaji Fatai Ògèdèǹgbé máa wọlé máa rọra. Ẹ bá mi lùlù ẹ fún Ògèdèǹgbé, Ògèdèǹgbé. Bá mi ṣètọ́jú Ọ̀túnba Adé Ọláyínká bọ́ba ṣèlú o, gbogbo àgọ́ òye. Gbogbo ẹ̀yin tí Ìkẹjà Club mo kí yín. Ààrẹ Túnjí Apálára èwo léwo Àjànàkú ti dé ẹgbẹ́ fún mi ní bọ́ńdù. Àjànàkú. Ìrókò ní bàbá gí, àwèrè ní bàbá ń bọ̀, ọlọ́mọ síkàtà bàbá àgbàdo. Ìṣọ̀lá kò máa lọ. Dòsùnmú ọba bàbá ẹ̀ ọba. Óyá Akínsìkù olórí ẹ̀yọ́ Okogi ló ń lọ, Okogi ló ń lọ, àjòjì tó dé kó tí ò dé Dúmọ́tà, Okogi ló ń lọ. Olórògùn Àdòdò of Lagos, jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀ o. Olórí ìwà yé, olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ la wá ń gbójúlé, ìwọ la wá ń fẹ̀yìntì. Rotimi ọmọ Martins, Dr. Rotimi Martins, ẹ bá mi ṣètọ́jú Ṣèyí Adéwùnmí president Ìkòyí Club 1938, ẹ ṣètọ́jú Akínwùmí Akíntọ́lá president Ìkòyí Club, ẹ ṣètọ́jú Musendik Adeleke, gbogbo Ìkẹjà Club ọwọ́ ẹ ló wà. Túndé Ẹ̀yin tí Ìkẹjà, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ẹ̀yin tí Ìkẹjà Club, ó yá. Ìjó kan ń bẹ tó ń lọ nígboro títọ́ ọmọdé pẹ̀lú àgbà ń jó. Tọ́ba ti dé pàtí, kì í ṣe pé mo ti yó. Ijó dídé sí kìíní jẹ́ nǹkan ẹ̀ bọ́ ṣe ń jó. Ẹ̀jíjó mòrò mòrò, ẹ̀jíjó mòrò mòrò, ẹ̀jíjó mòrò. Ìṣọ̀lá Babátúndé ó tún yá. Ìṣọ̀lá Túndé Musẹ̀ndí Adélékè, President Ìkẹjà Club. Musẹ̀ndí, gbogbo ẹ̀yin tí Ìkẹjà Club. Afọ́jú tó rẹ sinimá, ariwo ló lọ gbọ́ yẹ̀yẹ́ kò lè rí kinní kan bínú ilé má dá. Adẹ́tẹ̀ àmì agbéra ẹ̀. Ó yá o, Dáńsákì Dáńsákì, àjíṣe bí Ọ̀yọ́ làárí, àjíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan, àjíṣe bí Ọ̀yọ́ làárí. Sẹ́rẹ̀ o. Sẹ́ríkì sẹ́ríkì, àwọ̀ egúngún lobìnrin lè ṣe, àwọ̀ gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀, bóbìnrin fojú dòrò orò wá gbé. Ó yá, gbogbo Ìkẹjà Club, ẹ jẹ́ ń sáré fún yín lórin kékeré kan. Ó yá, ó yá, àwọn tí ń pẹ̀rí wá sáìdá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyín mọ́ o. Ẹ̀yin tí ń pẹ̀rí wá sáì, gbogbo yín lẹ̀ ó fara jẹ́ gbà. Adéọlá Òbẹ́ńbẹ́, ẹlùlù ẹ̀fún Òbẹ́ńbẹ́ lẹ́ṣù bẹ́ṣù bẹ́ṣù bẹ́ṣù, Òbẹ́ńbẹ́ lẹ́ṣù, ọmọ torí ogun wáyé. Ó yá, àìlá ọ̀dà bẹ́ńbẹ́ máa ń gbọ́ bàlá òní sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọ̀rọ̀ tó bá ń pẹ́ wọ́n sì mí àtúmí túmí lẹ́nu dẹ́ńbẹ̀. Musiliu egungun jọ̀bí àlejò mi àkọrin àpàlà Túndé ìyẹn ò dífá ìgbéraga ń ṣe wọ́n. Babátúndé Haruna bò ń tẹnumọ́ lójoojúmọ́ o. Àwọn dá wọn ò dá dán mọ́, àwọn dá wọn ò ní lóńgò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ́ máa tù wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ́ máa tù wò. Ìgbà ìgbà ìwà yóò máa dùn o. Òbẹ́ńbẹ́lẹ́ṣù, ẹ̀tún lùlù ẹ̀ fún Òbẹ́ńbẹ́lẹ́ṣù lẹ́ṣù lẹ́ṣù lẹ́ṣù, Òbẹ́ńbẹ́lẹ́ṣù, ọmọ torí ogun wáyé. Lẹ́dẹ́. Alẹ́ sọ́lá gan wòye ọmọ ọ̀nà bá ń jọ aṣíwájú gbogbo àgọ́ wòye. Nǹkan bí ọdún 2 sẹ́yìn, mò ń lọ sí Amẹ́ríkà ní Delta Airline ni mo wọ̀. Mo pàdé bàbá nínú flight, mo bá lọ kí wọn. Bàbá wa bẹ̀rẹ̀ wípé níbo ni mò ń lọ. Mo ní mò ń lọ sí New Jersey. Bàbá bọ́lẹ̀ l'Atlanta, Georgia.
Mi ò ní gbàgbé títí láéláé. Bí mo ṣe bọ́lẹ̀, bàbá béèrè lọ́wọ́ mi wípé Musiliu ṣòní bank account l'Amẹ́ríkà. Mo ní bẹ́ẹ̀ ni, mò ń lo Wells Fargo. Bàbá bá ní kí n fáwọn ní swift code. Mo bá fún bàbá wa lẹ́sọ́. Ìgbà tí máa fi délé ní New Jersey, mo bá wà àkáǹtì mi, mo bá lanu, mo bá ń jó láì rílù. Alẹ́ sọ Túndé, àsìkò tí ọ̀rọ̀ ẹ lọ́rùn, ọmọ aráyé kò ní gbé ẹ̀sán lẹ̀ mọ́ mà nípa ẹ̀. Kì í ṣe náírà ni mo gbà, owó dọ́là. Alẹ́ so. Àwọn ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Tí mo bá ń tayé ń wá, Ìjẹ̀bú nìkan bí mi sí. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Èdè Ìjẹ̀bú ṣòro ń gbọ́, dákun ṣàwòrán kó ń jẹ́ ká jẹrun. Èdè Ìjẹ̀bú ṣòro ń gbọ́. Mo wá ẹ délé, wọn lóyún bò, mo dẹ̀yìn bọ̀, wọn lóògùn dá, níbo ló bọ̀ràn mí yún? Èdè Ìjẹ̀bú ni níbo ló bọ̀ràn mí yún. Alẹ́ sọ Bàmí Ọ̀nàbànjọ aṣíwájú gbogbo planning committee, bàbá Ìjẹ̀bú at 90, bàbá ní ká dúpẹ́ lọ́wọ́ yín, Honourable Lukman Kọ̀tún, Honourable General Secretary Yorùbá Tennis Club, àwọn ní chairman planning committee. Prince Dr. Michael Adégbóyèga Akínyẹmí, Honourable General Secretary, Association of Friends. Oya o, Prince Dr. Michael Adégbóyèga Akínyẹmí, lórí ọ̀tá tó ń rí ẹ tó ń bínú, Holy Michael wà ló dá ẹ, bàbá wà ló dá ẹ. Honorable Olúfẹ́mi Ṣàdámọ́ròrò, Entertainment Chairman, Ìkòyí Club. Honorable Olúfẹ́mi, ẹ̀gbọ́nrin táwọn obìnrin máa ń kọ fún ni, wọ́n ní ùbájọ́ obìnrin ni, ùbájọ́ obìnrin ni, ùbá ní kò ń bá mi sùn o, kèmi lè bírù ẹ lọ́mọ. Bàbá Ìjẹ̀bú máa wọlé, olórí kò fowó rọlá máa wọlé. Olórí kò fowó rọlá, ọmọọba Èbúmàwé lágọ̀ọ́ wòye. Bàbá Ìjẹ̀bú máa wọlé máa rọra. Adébútú máa wọlé máa rọra. Kẹ̀sìntì máa wọlé, owó dé máa wọlé máa rọra. Ìyá àbẹ́jì kò fowó rọ́lá, ẹ bá mi rán bàbá létí. Adébútú Kí ni tẹ́ẹ̀pẹ́ bùn mi ń kọ́? Abẹ́ òní bùn mi mọ́. Wàṣánù kẹ fún mi. Ẹ ṣá mọ̀ pé ní bàbá àbí òun. Ẹ̀yin ló kù ní bàbá fún mi àbí òun. Ó yá òun ọlọ́jọ́ bí wájó fún mi o, àbọ̀ mọ́jójó. Ìyá àbẹ́jì ṣé gbàgbé Musiliu. Óyá Túndé báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀n àpàlà ó ti sún fáínálì ó ti kú òní tàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Musiliu Àyìnlá mi Joshua o ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ lẹ̀ àlùjọ ní kí a mọ́ sá. Kí wá mọ̀dá àwọn sàlámsàlà ẹnu wọn ní pamọ́ aṣíwájú ó dá ẹ lójú ẹ̀yẹ òrófó ń tó bí mọ́ méjì tónílẹ̀ mú ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó ó ti tó tó sọ fún wọn wáṣíwájú wọn ló jẹ́ kò ní burú fórí kádẹ́fìlà sórí kún ẹ kádẹ́fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ ògẹ́ lẹ́nu méjì. Ó yẹ òun ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Ìṣọ̀lá Babátúndé Sàdébùtú kẹ̀sìntì. Olórí olúwo kú kalẹ̀ bàbá wa Francis Mẹ́sìn Oyè CFR. Chairman of Moderate Clubs. Wọ́n kí bàbá Ìjẹ̀bú. Trustee of Moderate Club wọ́n kí bàbá Ìjẹ̀bú. Olórí olúwo óyá Musitafa ṣé ń ro ń dúbò ṣé ń ro ń dúbò. Oúnjẹ tó dáa lọ́dọ̀ wọn lẹ́ ó ti rí lọ́dọ̀ Àmọ̀kẹ́ alámàlà onílé káyàkáyò. Àmọ̀kẹ́ alámàlà jọ̀wọ́ fún alámàlà jẹ. Ẹ ń fọ mọ́kàn. Ẹ ń fọmọ kan kómele márùn lárọ̀ jù ẹ ń fọmọ kan. Ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí ó lọ́jọ́ bí. Ẹ ń fọmọ kan, put a smile upon your face, make you no dey try to wait because today na your day. Ọmọ lọ́jọ́ ń bí rẹ́rìn rẹ́rìn. If you feeling good, oh, rẹ́rìn. Ọmọ lọ́jọ́ ń bí rẹ́rìn. Ó yá ẹ ń fọ mọ́kàn ọkọ Àmọ̀kẹ́ alámàlà. Oúnjẹ tó dáa lọ́dọ̀ wọn lẹ́ ò jírí lọ́dọ̀ Àmọ̀kẹ́ alámàlà onílé káyàkáyò. Àmọ̀kẹ́ alámàlà jọ̀wọ́ fún alámàlà jẹ. Ọmọọba mú ìwà òdúkọ̀yà ẹ̀ ń fọmọkọ ọkọ Àmọ̀kẹ́ alámàlà Musiliu bó tún wáyà. Ẹ̀ ń fọmọkọ mú ìwà òdúkọ̀yà mi Ìṣọ̀lá Babátúndé ẹ̀ ń fọmọkàn afọ́jú tó rẹ sinimá ariwo ló lọ gbọ́ yẹyẹ kò lórí kinní kan bínú ilé bá dá adẹ́tẹ̀ àmì agbéra ẹ̀ ayọ̀fàǹdà nínú ilé á ní kò sẹ́ni tó dára bí òun nínú ẹgbẹ́ wọn.
Ẹ̀yin lọmọ ní mo ṣe àjínà. Ọmọ bá fi sẹ́ńbù wá ọ̀rọ̀ níní ẹ̀yin lọ́kàn wọn ọ̀rọ̀ níní bóyá kí ni ń bolo kẹ́sì ń bolo àbolo ń bó ṣe fún gbogbo pelére wẹ́wẹ́ tó bá sọ pé àwọn fẹ́ tiwa ẹ̀ṣẹ̀ mi àfẹ́ tiwa ọ̀rọ̀ ìgàn ló wà níbẹ̀ ẹ jẹ́ ká gbádé fọlọ́dé ò ká gbọ́ èèfọ́ lóye ló ń tọ́ ẹ lọ́kẹ́ sáńdà méjì ẹ fìyàn ṣàkà eléré oníṣọ̀lá dòrùn oníṣọ̀lá dòrìṣà fún gbogbo eléré wẹ́wẹ́. Ìjọ wa díjọ́ Abẹ́òkúta Sport Club. Taurid mi Adélájà. Ọmọọba Yínká o bọ́ba ṣèlú àgọ́ òwòye. Àwòdì kẹ́ni. Ọ̀túnba Kẹ́hìndé Adébáyọ̀ ọmọ Adésínà. Ọ̀túnba bọ́ba Dádé àgọ́ òwòye. Abẹ́òkúta Sport Club ẹ bá mi ṣètọ́jú tiwa ní díkẹ́ni àtọ̀túnba Yínká Ọlárẹ̀wájú. Díkẹ́ni bá mi ṣètọ́jú gbogbo àwọn Abẹ́òkúta Sport Club. Àwọn White House Jet wọ́n ṣàwo Abẹ́òkúta Sport Club. Àgbò tó fẹ̀yìn rìn lọ olómẹgbẹ̀rẹ̀ wá ní kò sá àgùntàn tí ò bá yàgò fún tó bá fojú dìbò wá gbò imú ẹ̀ àrùn fẹ́ẹ́ jẹ ní. Musitafa Isaiah Erelu Ọ̀túnba Kẹ́hìndé bá mi ṣètọ́jú Taurid mi Adélájà Àwọdélé. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Ọ̀túnba Yínká ó náwó gbogbo Abẹ́òkúta Sport Club. Ó náwó gbogbo White House Jet. Ìmùlẹ̀ Táwírídì Adélájà Àwọ̀délé. Ọmọlówù òdùrú ọmọ ajífẹ́gbẹ́ ṣeré. Ọjọ́ nílé Ọ̀túnba Ọláyínká Àgọ́ Ìwòye nílé Díkẹ́ni. Óyá ọ̀rọ̀ ìjì rẹ̀ ń o, ọ̀rọ̀ ìjì rẹ̀ ń o, èmi ò jẹ́ ń fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o, ọ̀rọ̀ ìjì rẹ̀ o, ọ̀rọ̀ ìjì rẹ̀ o, èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o. Ààrẹ bọ́ba ṣèlú Àgọ́ Ìwòye o. Èmi ò mọ ohun tó fẹ́ fìbejì ṣe Díkẹ́ni babaláwo tó ń lérí ìbejì sínú. Èmi ò mọ ohun tó fẹ́ fìbejì ṣe. Táwírídì ọmọ lówù ọ̀dùrú má fi ṣe bínú.
Kíkẹ́ ní bàbá tèmi tọ́pẹ́ bàbá bàbá Túndé bàbá Ọláyínká óyá ọ̀tún bàtà orídì ọmọ lówù òdùrú ajífẹ́gbẹ́siré ọ̀túnba Ọláyínká ẹ ṣe. Òwú lákọ́dá o. Òwú lákọ́dá o bí ẹdẹ fẹ́ ẹ bèrè wo. Òwú lákọ́dá o. Òwú lákọ́dá o bí ẹdẹ fẹ́ ẹ bèrè wo. Táwírídì Adélájà Awọ́délé bá mi ṣètọ́jú Kọ́lá ọmọ Sàlàkọ́, ṣètọ́jú Tóyìn mi Àlùkò, ṣètọ́jú Dr. Ṣọlá Adébísí, ṣètọ́jú General Secretary Aliaji mi Ṣáfíù Amusa. Báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọgbọ́n àpàlà ó ti sún fáínálì ó ti kú òní ìtàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Musiliu Àyìnlámi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àdúgbò lẹ̀ àlùjọ ní kí á mọ́sá. Àgbà sọ́ṣà mi. Àgbà sọ́ṣà o ẹ ṣètọ́jú Sàlàkọ́. Ẹ bá mi kí Sàlàkọ́ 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 ọ̀rọ̀ níní ọ̀rọ̀ níní ṣètọ́jú president Táórìdì Adélájà ọmọ Awódélé àwọ̀ ọ̀nàrẹ́bù Kọ́láwọlé Sàlàkọ́ vice Sàlàkọ́ ṣètọ́jú Táórìdì Adélájà ọmọ Awódélé Sàlàkọ́ Sàlàkọ́ Sàlàkọ́. Ìṣọ̀lá Babátúndé nítorí Sàlàkọ́. Kọ́lá lẹ́ Sàlàkọ́ bá mi ṣètọ́jú olórí ẹgbẹ́. Tàórídì ọmọ Awódélé bá ń polórí bólórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́n torí pé olórí jò olórí lọ. Mùsítàfà ọ̀bọ̀rọ̀ ni. President Dandurogom orí ti dẹ́ kò ṣe é bínú dá àwọn àti mọ̀ yẹn fọmọ ọdún 6 irọ́ ni ó sún mi òun gọ̀mí àfojúsọ àfimùsọ àfẹnusọ kò mà yìí mọ́ rárá. Abẹ́òkúta Sport Club oya ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ẹ̀yin tẹ́ ń ṣẹgbẹ́ yín jàtìjàtì ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí bó ṣe dára tó ṣe ẹ̀rẹ́gbẹ́. Dr. Ṣọlá Ṣọlá Adébísí Adébísí Ire ní àgbà sọ́ṣà Tóyìn Àlùkò Tóyìn Àlùkò ṣe ní Ògúnyẹmí oyè comfort mi oge oge comfort mi ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí ẹ̀yin tẹ́ ìṣẹ́gbẹ́ yín jàtìjàtì ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀ ọmọ lówù òdùrú ọmọ ajífẹ́gbẹ́ ṣeré Àwíkòǹkò lójú ọlọ́rọ̀ Àwíkòǹkò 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 Àwí kòńkò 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 lójú ọlọ́rọ̀ kòńkò àwí kòńkò farabalẹ̀ kòńkò àwí kòńkò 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 lójú ọlọ́rọ̀ ọ̀rọ̀ ní ire. Àwí kòńkò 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 ọ̀rọ̀ ní. Òwú lakọ́dá òun, òwú lakọ́dá òun, bí ẹ dé fẹ́ ẹ bèrè wo. Òwú lakọ́dá òun, òwú lakọ́dá òun, bí ẹ dé fẹ́ ẹ bèrè wo. Tó bá wá ṣe bẹ́ẹ̀ ọ̀dẹ gbégbé. Abẹ̀bí aláṣọ bá mi ṣètọ́jú Fọlábí ọmọ bàbá Aristo Balógun. General Secretary ọmọ Amusa Aliaji Awíkóńkó lójú ọlọ́rọ̀. Awíkóńkó lójú ọlọ́rọ̀ onígègé àrà gbogbo Abẹ́òkúta Sport Club ìmùlẹ̀ àbíyè ọlá àbíyè ṣe máa wí ìrù ẹṣin ò ṣe déédéé bákan náà kò láwà bákan náà kò lámórí wáyé. Awíkóńkó Awíkóńkó. Dr. Ṣọlá, Dr. Ṣọlá máa ń gbọ́ Adébísí social secretary. Dr. Ṣọlá Adébísí bá mi ṣètọ́jú Àwíkóńkó. Mo máa ń gbádùn ẹ o, bóyin bá ti gbádùn sìgá tó dọ́kítọ̀ dọ́kítọ̀ dọ́kítọ̀. Doctor, Doctor Adébísí ọ̀rọ̀ níní Doctor ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó ló mọ́dọ̀dọ̀ ńlá Ìṣọ̀lá Túndé Mùsílíyù sẹ́mẹ̀wò wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ́ ọ̀ya rẹ̀ kò ṣe fún wa rárá. Ó wá dorí Fọlábí Aristo ọmọ Balógun vice captain Ìkòyí Golf Club Fọlábí Aristo ọmọ Balógun Ìjẹ̀bú gbónílé ọmọ àbàtì alápá tí ń wó palẹ̀ ọ̀tá. Aristo bá ń balógun o, Aristo bá ń balógun. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Gbogbo White House jẹ́ ẹkú kalẹ̀. Lagos State Public Service lábẹ́ Ambassador Olúkáyọ̀dé Òdúnúgà JP. JP Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá.
Àwo Ṣèyí ọmọ Tinubu. Bá mi ṣètọ́jú Ọ̀túnba Bímbọ́lá Ọ̀ṣọ́lájà mi. Ọ̀túnba Alájẹ́ gbogbo odò Ògbólú. Àwo Prince Túndé ọmọ Àkìlọ̀. Ẹ ṣètọ́jú Ṣọlá Tọ̀bùn. Ọ̀túnba Kọ́lá pọ̀ Òkú Sọ̀yà ńkọ́ná Ìjẹ̀bú Igbó nílé. Àwọn Lagos State Public Service ẹkú náwó ọjọ́. Ọjọ́ tán pé Olísà wọlé. Musiliu lélẹ́rẹ́ ọjọ́ yẹn. Ìjọ yẹn ni mo kọrin wípé ẹnu wọn ní ó pa wọ́n. Lisa ó dá ẹ lójú ẹ̀yẹ òrófó tó bímọ méjì. Tó nílé òun ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó ó ti tó ta ń sọ fún wọn wá síwájú wọn lẹ́jẹ́. Kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ òbẹ́ lẹ́nu méjì jèrè mọ́. Ambassador Olúkáyọ̀dé o Òdúnúgà PGA JP. Ambassador Olúkáyọ̀dé óyá ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ìkà ni ó forí ara rẹ̀ gbé. Torí Ọlọ́run ni wọ́n bá dúró. Ambassador Olúkáyọ̀dé Odúnúgà JP Lisa Odògbólú Regent Odògbólú óyá òǹgbò àtọ̀ òǹgbò àtọ̀. Ẹ bá mi ṣètọ́jú bá mi past president Adétòrò. Adétòrò Ìṣọ̀lá Babátúndé pàlúdà ó pàlúdà ìlú dáwà yìí o aláìlá dáwà yìí ẹni lù mí ẹni lù mí ẹni lù mí pàlúdà o. Adẹ́tù Adétòrò mi Adétòrò dúró báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀n ó ti sún fáínálẹ̀ ó ti kú òní tàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Mọ́sílíyù Àìlámi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àdúgbò lẹ̀ àlùjọ ní kí a mọ́ sá. Adétòrò bàbá ọba mo tún dá ẹ dúró ná ẹ bá mi kí bàbá ọba bàbá ọba bàbá ọba bàbá ọba Adétòrò bàbá ọba bàbá ọba bàbá ọba bó ti wù kàn lé ẹ wọn ò lè bá ẹ lójijì rárá ni bàbá ọba bàbá ọba bàbá ọba Adétòrò ó wá dorí Olúṣọlá tọ́bù àwọn ìpẹ́ ló ní Kúránì kéwù ṣòro. Àwọn ìpẹ́ ló ní Kúránì kéwù ṣòro kéwù ṣòro kéwù ṣòro kéwù ṣòro ké. Àwọn ìpẹ́ ló ní Kúránì kéwù ṣòro.
Mo dá dúró náà. Túndé ọmọ kékeré àyà kan kò ẹ́ láyé. Nítorí Olúṣọlá àtọ̀gùn mi, ẹ bá mi ṣètọ́jú ọ̀nàrẹ́bù tọ̀gùn. Ọmọ wọn lẹ pé alárọ̀ ògùn mọ́dẹ́dẹ́. Orin Lìgálí Mùkáíbà. Túndé má tún fi lámì, má tún fi lámì, má tún fi lámì gẹ̀. Má tún fi lámì, má tún fi lámì, má tún fi lámì gẹ̀. Má tún gèlè mi, má tún gèlè mi, má tún gèlè mi wé. Bóyá màá bólólùfẹ́ pàdé o, má tún fi làmì gẹ̀ o. Túndé ọmọ kékeré abìdí lẹ́ńbẹ́lẹ́ńbẹ́, ta ló ń ṣe bí ọmọ kékeré? Ẹ ṣètọ́jú Olúṣọlá tọ̀bùn ẹ̀pẹ́ alárọ̀ ògùn mọ́dẹ́dẹ́. Àwọn ẹ̀pẹ́ ló ní kùmránì kéwú ṣòro. Kéwú ṣòro ké, kéwú ṣòro ké. Àwọn ẹ̀pẹ́ ló ní kùránì kéwú ṣòro. Olúṣọlá òun bí wọ́n lójú wọn lọ ń bá wọn lójú ẹ lọ kọ́ bí bàbá wọn léèrè. Olúṣọlá orin Musiliu Babátúndé, ẹ̀yin àgbà o, ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹyìn ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n dé nìkan. Ọ̀túnba Bímbọ́ Ọ̀ṣọ́lájà ọmọ wọn lọ́dọ̀ Ògbólú ṣíàmà table soccer. Odò Ògbólú nílé ìlú Lísàbára ọgọ́ ni wọ́n ti bí ẹ lọ́mọ. Odò Ògbólú ló ń lòlẹ̀ lọ́wọ́ àtòkè àtilẹ̀ Odò Ògbólú. Gbogbo public service ẹ bá mi ṣètọ́jú president ó yá ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Àní ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Ọ̀túnba Bímbọ́lá Ọ̀ṣọ́lájà óyá ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọ̀ṣọ́ ń bẹ ń lé kínní ẹ̀ ń bẹ ń ta. Ọ̀ṣọ́ aláya máma lálẹ́ chairman table soccer ṣètọ́jú Ọ̀túnba Kọ́lápọ̀ àwọ̀ ààrẹ Kọ́lá Òyefèsì Òyefẹ̀sọ̀. Ẹ ṣàmì kà méjì yá o, bàbá lókè má fìyà ṣe tiwa láyé kárówó ṣe fújà. Fún wa lówó wà láwùrà àtọmọ rere káwa má ṣe ní ìṣòro. Dáre Adésànyà máa ń gbọ́ gbogbo judiciary staff solidarity solidarity is forever. Solidarity is forever. Solidarity is forever. We shall always fight for our right. Ẹ bá mi kí Dáre Adésànyà. Dáre ẹ kí Dáre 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 Dáre.
Dáre ọ̀rọ̀ níní ire níní ire níní. Kó ń sí dáríjì fáwọn tó ń bá dalẹ̀. Kó ń sí dáríjì fáwọn tó ń bá dalẹ̀. Kó ń sí dáríjì fáwọn tó ń bá dalẹ̀. Àyàfi kan balẹ̀ lọ. Dáre Adésànyà, barista lọ́ọ̀yà, akọniwájú adájọ́, wọ́n náwó tó bá wá ṣe bí èmi lẹ́yìn ní. Barista lọ́ọ̀yà, akọniwájú adájọ́. Dáre máa gbọ́ ìrùwẹ́ tí ó ṣe déédéé, bákan náà kọ́ láwa, bákan náà kọ́ la mórí wáyé. Dáre Adésànyà, Adésànyà